Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹ jẹ́ ká rí bàbá mi yìí o. Ẹ kú ọjọ́ ẹjọ́ sọ pé kábíyèsí. Ẹ sọ pé kábíyèsí o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ kí gbogbo wa dìde lẹ́sẹ̀, ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká dìde lápapọ̀.
Ẹ jẹ́ ká dìde. Bàbá àbèjì wọ́n fi ọlá kí gbogbo wa. Kábíyèsí aláṣẹ. Kábíyèsí aláṣẹ. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ bíbí ẹ ń disturb wa. Oya, ẹ jọ̀ọ́, ẹ ṣé o. Please, cameraman.
Ẹ jọ̀ọ́.
Now, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá sún sẹ́yìn àti fẹ́ bẹ̀rẹ̀.
Ètò.
Ẹ jọ̀ọ́.
Cameraman, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Ayàwòrán arọ̀ yìí ni, arọ̀ yìí ni.
Go back to your position. Go back to your position.
CSO.
Please go back to your position. Okay. Oya.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún sẹ́yìn torí Ọlọ́run.
Oya, take more than enough. Take anything you want to take now.
Ẹ jọ̀ọ́, eléyìí tí mò ń sọ yìí, mò ń bá yín sọ ní church ọmọlúwàbí ni. Ẹ jọ̀ọ́, cameraman, ẹ jẹ́ ká sún sẹ́yìn ká kúrò bẹ́ẹ̀ yẹn.
Oya.
Ẹ jọ̀ọ́, ètò ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ kúrò bẹ́ẹ̀. Abala kejì ní. Kò tiẹ̀ sẹ́ni tó lè gbọ́mọ lọ. Ẹ jẹ́ kí gbogbo wa sọ pé kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ ṣáà ti ya fọ́tò bí bàbá ṣe gbé bèjì. Èmi náà gbé tèmi náà. Èmi náà gbé tèmi náà. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí ìyá àbèjì ó lọ jókòó. Ẹ jọ cameraman, èyí tẹ̀ ń káàkiri bíi epo orí iná yìí o. Ẹ dúró síbi kan. Ẹ́ bàbá wa lọ́wọ́ àti ntẹ́ sọmú gbọ́. Kì í ṣe pé kò wù mí. Ó yá.
Madam, let me give you.
Ẹ̀hẹ́n, bàbá lọ́wọ́. Bàbá ti bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́ cameraman, ẹ kúrò bẹ̀ yẹn. Ẹ kúrò bẹ̀ yẹn.
Kábíyèsí olóògùn. Ẹgbẹ́ orí mi o.
Ẹ lọ nídàá padà. Ẹ lọ nídàá padà.
Orí ìgbà mo bá fi sí kíní o, ìrìnjáde o.
Ẹ nídàá. Ẹ má nàró. Ẹ nídàá ni o.
Bàbá náà ni.
Ẹ̀hẹ́n.
Ọmọ kọ̀ọ̀nà wọ́n sókè.
Èyí máa kàrà kan wọ́n sókè.
Ìdí àmàkàrà kọ̀ọ̀mọ́ mọ́nà. Ẹni máa kàrà kọ́mọ mẹ́mọ́nà wọ́n sókè.
Èyí máa kàrà kan.
Ìdí àmàkàrà kọ́mọ. Kábíyèsí bàbá. Bàtà àwọn ọmọ ìdíbò láyé lórúkọ wa.
Okay.
Táyé Kẹ́hìndé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ní àṣà ilẹ̀ Yorùbá ó ní orúkọ tó máa ń jẹ́ táwọn tó máa pè wọ́n bá wọn lára. Ọmọọba ọkùnrin ọ̀rẹ́ adé adé
Ọ̀rẹ́
adé Olúwaṣemílóore adé Kẹ́hìndé ọmọ Wùsì Ọ̀jájá kejì ẹ bá mi pè é. Ọ̀rẹ́ adé Adésínà Olúwaṣemílóore Adébísí Èjìdé Kẹ́hìndé ọmọ Ọ̀ọ̀ni Ògúnwùsì Ọ̀jájá kejì. Kábíyèsí o, adólókọ adórúkọ yẹn pẹ́. Èyí ti sẹ́lẹ̀ kẹ́ o, ayé mi rí wo o, a ní forúkọ ẹ̀ máa wá káàkiri o, a di pẹ́sidẹ̀ntì, a di gómìnà, ọmọọba, ọdún ọ̀rọ̀ ọmọọba káàmì yẹn kọ́mọ̀ra ọba lára rẹ̀ láti òní lọ lágbára wọn tó nílé ayé àwọn máa rámì gbogbo ara wọn ọmọ yìí lára ọkùnrin lára obìnrin àwọn máa rámì ọba lára wọn torí orí òkú tẹ wà orí òkú ayérayé ni. Ẹ bàbá lágbára Elédùmarè kò ní gbà wọ́n lọ́wọ́ yìí o. Ayé lẹ́yìn ẹ̀yin nọ́mbà Ọlọ́run ló kọ́ èsè yìí gẹ́gẹ́ bí olórí aládé orí gbogbo àti dúdú àti mù àti hẹ̀ àti ẹ̀tọ́kù yìí bàbá ẹ̀yin ní bí agbára Elédùmarè yàjà yé pé bàbá. Mo tún sọ́dọ̀ Sí gbogbo kò lọ́lé fẹ̀ tó ti lọ lásìkò yí báyìí ó máa bẹ̀rẹ̀ sí wọlé. Ó tẹ̀ tí wọlé. Ẹni bá dé lágèrè ní síbẹ̀ àkọ́ máa wọ̀ kán ń bọ̀ bá máa tọ́lú jà méjì àkèrè máa fara bomi. Ń bọ̀ bá dọ́wọ́ pọ̀ láti lágèrè gẹ́gẹ́ ló máa dọ́dọ̀ bàbá pálásì. Bàbá ilé Ifẹ̀ àrójú ọ̀túnfẹ̀ àtòrò gbogbo àwọn ọmọ fẹ̀ hàn ní wàá lùkù wọn báyìí. Olú ọmọ máa jáde nílùú yìí. Àwa nílògùn nílùú yìí ó bàbá. Ní agbára Elédùmarè àlàáfíà tẹ gbé mọ́ ní èso ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Bàbá ẹ kú oríire o. Ọmọ náà dàgbà á dògbò ọwọ́ ayé ní káwọn o, ayé ní bá wọn jà, ayé ní fi kápá mọ́ sí wọn lára. Wàá rí ọ̀nà Ọlọ́run, wàá rí ọ̀nà ọkùnrin, wàá rí ọ̀nà obìnrin, wàá rí ọ̀nà ọmọdé, wàá rí ọ̀nà àgbà. Látọ̀rí ẹ̀gbọ́n wọn délẹ̀ bẹ́ẹ̀ ló máa rí o. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ̀ka sọ pé kábíyèsí o. Bàbá wa lúfẹ̀. Bàbá wa lúfẹ̀.
Ọbalùfẹ̀ Àdìmúlà. Kábíyèsí aláṣẹ òrìṣà. Bàbá, inú wa tó dùn lẹ́nìí, èṣù kò ní bá yọ̀ wá jẹ́.
Ìbílẹ̀ bàbá ń pè yín.
Ẹ orúkọ wọn la ti gbọ́ yẹn. Ẹni tó bá lòun wà ń bí ilé ní pé inú òdùn tó fi máa kú inú ẹ̀ ò lè dùn mọ́.
Àṣẹ Ọlọ́run, àṣẹ Ọlọ́run, àṣẹ Ọlọ́run.
Ẹ agbé ìbejì wọnú ààfin lẹ́nìí. Àwọn Ọ̀ọ̀ni ti jẹ, wọ́n ti jẹ, wọ́n ti jẹ, wọ́n ti jẹ. Ṣùgbọ́n bàbá wa Ọ̀ọ̀ni ìrìṣà, Ọ̀ọ̀ni Adéyẹyè Ògúnwùsì, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, wọ́n kọ ìtàn mánigbàgbé. Gbogbo Ọ̀ọ̀ni tó ti ń jẹ ló ń bímọ, ṣùgbọ́n àti ìgbọ́ pé Ọ̀ọ̀ni kan ó bí ìbejì lórí ìtẹ́ rí. Ẹ̀yin olórí, mo kí yín kú oríire o. Ẹ̀yin olórí, ẹ múra dáadáa o. Àárín yín nígbà tí mo ń dífá mi bí mo tún lélẹ̀ tó bí mẹ́ta o. Ó máa rí bẹ́ẹ̀ bí àyín bàbá. Ṣáṣẹ bẹ́ẹ̀ yín ìyá. Ẹ̀yin ìbẹ́, ẹ̀yin olórí, ẹ múra dáadáa o. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa. Gbogbo ẹ̀yin olóyè, gbogbo ẹ̀yin ọba, gbogbo yín mo kí lágbára Olódùmarè, irú rẹ̀ báyìí kò ní tán lé wa. Mo wá kí ìyá àbèjì tí Ọlọ́run Olódùmarè fún ní orúkọ rùnrùn. Ọ̀tọ̀ lórúkọ tí wọ́n jẹ́ nígbà tí wọ́n wọnú ààfin, ṣùgbọ́n lẹ́nìí wọ́n di ìyá àbèjì. Àbí bẹ́ẹ̀ kọ́? Lágbára Olódùmarè, àjẹpẹ́, àjẹgbó, kò ní di sẹ́rẹ̀kẹ́. Àwọn ọmọ náà bá a ṣe mọjú ayọ̀ wọn lónìí, àní mọjọ́ kú wọn. Lágbára Ọlọ́run Olódùmarè, ọba tó ṣèké ayé tó dẹ̀ ṣẹ̀dá ọ̀run, gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ ta ọfà sórí àwọn ọmọ ìyá, àbáwọn tá ti bá ń lé, àbáwọn tó tún ń bọ̀, á dá ibi padà sórí oníbi, á dá àṣàsí padà sórí alásàsí. Gbogbo ẹnikẹ́ni tó bá torí wọn dirú ọ̀ràn, á forí ara ẹ̀ gbé. Ẹ máa bá mi kọrin kékeré kan o. Ọ̀tá ń ta kánópì. Ẹ́
Wọ́n fẹ́ ṣẹlẹ̀ yàrá
ẹ́
kéré wọ́n tó bẹ̀rẹ̀ kéré o. Àtàkùn sí wọn.
bàbá dáná sun wọ́n o, ọ̀tá ń ta kánópì. Ọ̀tá ń ta kánópì. Bàbá kábíyèsí aláṣẹ òrìṣà.
Ó yá bàbá lọ́ba dúró, bàbá lọ́ba dúró.
Jìmọ̀. Tó tún lọ lẹ́ẹ̀kan sí i. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ ló kó bá mi.
Ẹ bá
Ọdọọdún lóṣù mẹ́ra kòkó ọmọ. Mẹ́ra kòkó ọmọ bàbá. Mẹ́ra kòkó ọmọ. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ ló kó bá mi. Ọdọọdún lóṣù mẹ́ra kòkó ọmọ. Wọ́n ní ọ̀tá ń ta kánópì yẹn, wọ́n lórí ilẹ̀ gan-an.
ó yá.
Ó yá, ọ̀tá ń ta kánópì. Onílùdà. Wọ́n fẹ́ ṣẹlẹ̀ yàrá wọn. Kéré wọn tó bẹ̀rẹ̀ eré o. Bàbá dáná sun wọ́n. Ọ̀tá ń ta kánópì. Wọ́n fẹ́ ṣẹlẹ̀ yàrá wọn. Kéré wọn tó bẹ̀rẹ̀ eré o. Bàbá dáná sun wọ́n.
Àrólé Oòduà, Ọlọ́fin Àdìmúlà, kú oríire Ọ̀nìrìṣà.
Ẹ lè máa wọlé lọ. Ẹ lè máa wọlé lọ.
Olórí, ẹ kú oríire. Àlùmọ́ gidi.
Nítorí mo ní bàbá kan tí ó bá lẹ̀ òun náà.
Èmi náà dẹ̀ fẹ́ bí ìbejì. So mo wá tap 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 ní ìbejì wù èmi náà. I'm so happy for her. She's pleasant, she's gorgeous, she's brilliant, she's beautiful. Coming all the way from Lagos, Ọlọ́run kò easy, but I love her. And I love children. And I love good things. That's why we are here. Thank you. Ẹ ṣé o. Ẹ dúró, ẹ dúró, ẹ ní sùúrù o.
Ọmọ ajílà náà sọ, ọmọ abíjọ bá tó gbogbo lára bí ẹni.
Ọmọ adidára bí èmi. Olórí wa gbọ́dọ̀ fi jẹ̀pẹ̀. Nínú ẹ̀mí gígùn mo ti máa máa rí ọmọ mi. Nínú ọlá, nínú ẹ̀mí gígùn mo ti máa rí ọ.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.